Ṣùgbọ́n gbà tó di ní wọn ní kí gbogbo àdúgbò kọ̀ọ̀kan wá, àwọn náà lọ lè rí i. Ìgbà táwa dọ̀hún, wọ́n wá ní ìjọba àpapọ̀ tí ń ṣe federal government, wọ́n fún ìpínlẹ̀ Kwara ní 1,200 bag of rice, 1,200 àpò ìrẹsì. Sẹ́yìn bá mi gbọ́ báyìí, ìjọba ìpínlẹ̀ àpapọ̀ gbé fún Kwara State.
Àgbọ́yé.
So Kwara State yìí, wọ́n sì ní local government tí ń ṣe 16, 16. So lábẹ́ 16 kan náà ní Ìlọrin West wà nínú wọn. Ìlọrin West tó wá wà nínú ẹ̀ yìí, ó ní wọ́ọ̀dù tí ń ṣe 12. Inú wọ́ọ̀dù tí ń ṣe 12 ládéwọlé jẹ́ kan nú ẹ̀. Lábẹ́ Adéwọlé yìí ní Àgùnbẹ́léwò wà. Wọ́n wá níjọba àpapọ̀ tí ìgbà tí wọ́n gbé tá a débẹ̀, inú 1,200 tán fún wa, wọ́n fún gbogbo Adéwọlé lápapọ̀ ní àpò báàgì rẹ́sì 8. Gbogbo tí ń jẹ́ Adéwọlé, tẹ́ bá bẹ̀rẹ̀ láti Pàkátà títí tẹ́bìdé gàrẹ̀ wó ògùn ọkọ̀, Adéwọlé ló dé gbogbo bẹ́ẹ̀. Wọ́n fún wọn ní báàgì ráìsì 8. Báàgì ráìsì 8 yìí, wọ́n wá sọ àwọn àdúgbò, wọ́n so wọ́n, wọ́n so wọ́n, wọ́n so wọ́n papọ̀. Nínú ìlàjì báàgì, wọ́n wá so wọ́n ní 36 ike ní wà nínú báàgì kan. Wọ́n wá so Àgùnbẹ́léwò, Gá Odò Ta àti Adéwọlé housing estate.
Wọ́n pín ìdíwọ́ fún wa.
Wọ́n so papọ̀. So àwọn mẹ́ta, àwa pín ìlàjì báàgì. Ìlàjì báàgì tí wọ́n pín o, ike 6 kan gbogbo Àgùnbẹ́léwò lápapọ̀. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ẹ wọ́n máa ṣàlàyé fún wa.
Ẹ wo ẹyẹ ìyá wa.
Ẹ wọ́n máa ṣàlàyé. Agolo kọ̀ọ̀kan lágbàá yìí.
Báàgì ráìsì tó kan gbogbo Àgùnbẹ́léwò ni o.
Agolo kọ̀ọ̀kan lágbàá yìí.
Ẹ dẹ́kun, ẹ má
Láti tó kà Àgùnbẹ́léwò ni ó.
Ẹ dẹ́kun, ọ̀rọ̀ yìí ṣe pàtàkì o. Gbogbo ẹ̀ka bá jẹ́ olóṣèlú, ìdí wọn gbé fún wa ní o. Ètí wọn gbé fún wa tó wọ àgọ́ Àgùnbẹ́léwò ní o. Ẹ dẹ́kun, ẹlòmíì tó bá wá wádìí tẹ́ bá lọ́wọ́ ju ike 6 lọ, wọ́n lè challenge wa o. Ike 6 la gbà wá sí Àgùnbẹ́léwò sẹ́ni kí gbogbo Àgùnbẹ́léwò pín. Àyíká wa máa ta bá ní pé ẹ lọ, wọ́n lè wá challenge wa. Náà ẹ̀yin ìyá wa àtàwọn tí ń bọ̀ wá káwá pín.
Bó la ṣe pín?
Ike 6 yìí ló kù báyìí.
Bó la ṣe pín?
Bó la ṣe pín?
Bó la ṣe pín?
Ẹ má lọ, ẹ dẹ́kun, ẹ má
Bó la ṣe pín?